Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tàjọ máa kíra wa ń jọ́ gbéra kíámọ̀ àti tàjọ máa kíra wa níbi bíríjì Jasirot nígbà tí Muhammad bá fi wá sílẹ̀, tó bá jápa, tó bá lọ dó sókèrè, tó ń fi wá ṣe yẹ̀yẹ́, tí màá ti àwa mọ ohun tó kàn wá, bẹ̀rẹ̀ sí tira wa, bẹ̀rẹ̀ sí lura wa, bẹ̀rẹ̀ sí pariwo, bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ Muhammadu kí kó padà kó wá mú wa, a bẹ̀rẹ̀ sí bẹ Allah kálá àforíjì wa. Àwọn màlẹ́kà wa gbọ́, wọ́n fi kùmọ̀ lù wá, wọ́n ń kiri gbóná bọ̀ wá níwòdì, ó ń jáde lágbárí, wọ́n kiri bọ̀ wá lójú, ó ń jáde lẹ́yìn wa. Wọ́n á bẹ̀rẹ̀ sí dá wa sínú iná. Kíkí ìtajà máa kíra wa ń yọ yín ni pé salamu aleykum warahmatulahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá aláṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Kí la fẹ́ sọ̀rọ̀ lórí ṣókílẹ̀ ni òun ni lórí ọ̀rọ̀ Allah, Muhammadu, Saudi, káwá gbé yẹ̀wò síra wọn pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, ìpè ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé bóyá kó yẹ máa rí leléyìí? Báwo ni a ṣe bára wa nírú ipò tá a wà yìí? Báwo làwọn ọmọ aládé ṣe wá dọmọ ẹrú? Báwo làwọn ọmọ ẹlẹ́ran ṣe wá dẹni tó ń jẹ egungun? Báwo làwọn ọmọ aláṣọ tá a ṣe wá dẹni tó wà kísà? Báwo làwọn ọmọ ọlọ́gbọ́n tá a ṣe wá dòmùgọ̀? Àwa ọmọ ọlọ́làjú a ṣe wá di zombie? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Yorùbá sọ pé okùn kì í gùn títí títí tí kó má níbi tó ti gùn wá. Ibi tó ti gùn wá yẹn gan-an òun la fẹ́ lọ tọ́ka sí báyìí, kí èmi àti ẹ̀ka lè bá a mọ ogun abẹ́lé tó ń jà wá tá àti fura sí, tó dẹ̀ yẹ pé kò ní pẹ́ búrẹ́kẹ́, ó máa tó di ohun tó máa fẹjú. Ó dẹ̀ ti ń fẹjú bọ̀, ó ti ń rúgbó bọ̀. Àmọ́ àwa Yorùbá ní àṣà kan: tí wàhálà tó dé, a kì í múra wàhálà lẹ̀. Tí wàhálà bá wá dé, a kì í tètè dìde sí i. Tí wàhálà bá tún wá lọ tán, a máa ń tètè túra lẹ̀. Ìyẹn nìṣòro táwa Yorùbá ní. Ṣẹ̀dẹ̀ mọ̀, ọ̀rọ̀ Yorùbá ó gba àmójútó, ó gba ìfura, nítorí pé Fúlàní ti wà láàrin wa. Ẹ̀yin Yorùbá, ẹ fura. Fúlàní ni àwọn Lárúbáwá fi lọ́ fi jagun Áfíríkà ṣẹ́gun wa, conquest. Tẹ bá lọ wò ó láti ibi tí wọ́n bá wọlé sí wa lára, Egypt, Tunisia, Algeria, Morocco, àwọn ìlú tá à ń sọ yìí, dúdú ni wọ́n. Dúdú ló ní ilẹ̀ adúláwọ̀ ni. Àmọ́ àwọn ìlú tá à ń sọ yìí, tẹ bá rí tí wọ́n fẹ́ play football sí, àwọn funfun wọn ló máa kó àwọn ní kó dúdú wọn wá. Tẹ bá ṣàkíyèsí àwọn dúdú tẹ bá rí láàrin wọn, ìran Fúlàní ni wọ́n. Òun ò dúdú bíi tiyín, wọ́n máa gbé face Fúlàní sójú. So nítorí pé wọ́n rí i pé wọ́n wà lára wa, wọ́n máa ń tì wọ́n sí wa. Àá máa rò pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà dẹ̀ à jẹ́ nǹkan kan náà. Báwo la ṣe jẹ́? Àṣọ èdè kan náà, àláṣà kan náà, àníṣe kan náà, àní ọ̀làjú kan náà, àgbàbí kan jọra wa. Àwọ̀ lásán ló fẹ́ fi kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ̀ wọ́n wá sọra wọn di àdán ṣekúṣẹyẹ. Tó àkódẹ sí àwọn Lárúbáwá náà, ọ̀dọ̀ àwọn Lárúbáwá náà fèsì látara pé Lárúbáwá ló ń fún wọn lóúnjẹ, wọn ò ní nǹkan kan. Àwọn ará Sahel region ni wọ́n, ilẹ̀ aṣálẹ̀ ní ilẹ̀ wọn. Saudi ti rí owó jí kó látara pé wọ́n ń kó àwọn èèyàn wá fún àjì, pé wọ́n kọ́ wá lá òkúta. Wọ́n wá ń ti àwọn owó yẹn sí àwọn àrìndínyìn díẹ̀díẹ̀. Wọ́n wá máa fún wọn peanut, wọ́n máa ní káwọn lọ máa dà lóru wá, kọ́ máa pa àwọn èèyàn sójú ọ̀nà àlá, kọ́ máa ṣe oríṣiríṣi sójú ọ̀nà àlá. Tẹ́ bá gbàgbé ìtàn Usman Dan Fodio tó ń bọ̀ níjọ́ kínní àná, tó fẹ́ wá ṣẹ́gun Yorùbá, Aláàfin lọ́yọ̀ọ́lé, òun ló lọ pàdé wọn ní Òṣogbo, tó pa wọ́n pakúpa, tó lé wọn dànù. Wọ́n wá lọ change tactics, wọ́n wá gbé wá sílẹ̀ wa. Ẹ jẹ́ ká fura, Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà àwọn ìyá mi àtòríjàpá àtẹ̀dọ́jọ́ kan àti fún jòróǹro, ìbà ìyá gbóǹkan o, ìbà àbẹ̀ní agbọ́n, ìbà ẹ̀yìn ìyá mi arógbá aṣọ má balẹ̀, mo kí yín o. Ẹ̀yin tí ẹ̀ ń wọṣọ idẹ, bàtà idẹ tí ẹ̀ ń yan lójú ọ̀run fàràfà, mo kí yín o. Ìbà oṣó ilé, ìbà àjẹ́ ilé, ìbà èrò ọjà, ìbà kíní tó doríkodò tí ò ṣomi, ìyá mọ̀ pé wọ́n doríkodò wọn ò tí ẹ̀ ṣẹ̀jẹ̀. Ẹ̀yin ìyá mojúbà o, ẹ̀yin lò mìrì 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 mìrì, mo kí yín o. Mo ti kanlẹ̀kùn báyìí o, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ kó ní kéré sí kéré o, ọmọ náà gbà ní mi, má tilẹ̀kùn mọ́ mi o. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, Elédùmarè kọ́ ni àlá, àlá kọ́ ni Ọlọ́run, àlá is àlá, Ọlọ́run is Ọlọ́run, Ọlọ́run ò lórúkọ mi lédè mi. Elédùmarè, adẹ́dà, aṣẹ̀dá, akọ́dá, ẹlẹ́dàá, Ọlọ́run dúwà bó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn sí ni. Àmọ́ ìwọ ẹrú játijàti ń pariwo pé Ọlọ́run ni àlá, báwo ló ṣe jẹ́? Ìwọ lọ sí Mọ́kà kó lọ sọ fún àwọn Lárúbáwá pé Ọlọ́run ni àlá, kó wá wò bóyá ó máa bọ̀ bí wọn ní górí ẹ̀ dànù. Ìwọ máa lè burúkú yìí, ó wá fẹ́ kó ìran ẹlẹ́rú fún àwọn Lárúbáwá nítorí owó Sáúdí, owó tí wọ́n ń fún yín láti dálé kéwú sílẹ̀, kẹ́ máa kọ́ mọ́ṣáláṣí káàkiri. Ṣe ilé kéwú tẹ̀yìn wò yẹn, ẹ̀yin Yorùbá, ibẹ̀ ní breeding ground fún terrorism. Torí àwọn ọmọ yẹn tó ń ka ìkàkùkà sí ẹ létí tí inú ẹ̀ ń dùn pé ọmọ ẹ mọ kéwù yẹn ló sì máa padà pa ọ́, òun ló padà pa ọ́.
Kí ni ẹ̀yin rò pé Saudi ń torí ẹ̀ fún àwọn olórí burúkú 1,000 akéwòtọ́rọ̀ jẹ́ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tí wọ́n mọ̀jú kọ́ máa dówòdì dówòdì káàkiri, kọ́ máa dóyàwó níyàwó, wọ́n wá ń ro òṣùkọ́ òfò, òṣùká àdánù, òṣùká ìyà káàkiri, wọ́n wá ń ro gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn. Kí lẹ̀yin rò pé Saudi ṣe ń torí ẹ̀ fún wọn lówó pé kọ́ lọ́ máa dálé kéwú sílẹ̀ àti mọ́ṣáláṣí gan? Kí ló dé tí wọ́n dá hospital lẹ̀, kọ́ dá school lẹ̀, kọ́ dá artisans workshop lẹ̀, kí wọ́n dá factories lẹ̀, kọ́ máa farm, torí desert lọ́dọ̀ wọn, kọ́ máa farm lọ́dọ̀ wa, kọ́ máa kó oúnjẹ wa lọ́dọ̀ wọn lọ sọ́dọ̀ wọn lọ́hùn, torí pé kí ni kọ́ máa fi yẹn dá iṣẹ́ lẹ̀ sílẹ̀ wa? Kí ló tí wọ́n ṣe ń tẹ́ pé mọ́ṣáláṣí nìkan ṣá àti ilé kí wọn nìkan máa dálẹ̀? Ṣé ẹ̀yin rò pé àwọn Lárúbáwá ẹ̀rù pọ́n gọ̀ ni? Ìwọ rò pé Lárúbáwá rán ìyálà ya anybody ni? Lárúbáwá tó yẹ pé gbogbo dúdú lójú wọn báyìí, àbòjú ni, ẹrú ni lójú wọn, ò jámọ́ kankan lójú wọn. Tán bá dẹ̀ tán fẹ́yìn sí ẹ, wọ́n ń tàn ẹ ni. Tó o bá fẹ́ mọ̀ wípé ìran Lárúbáwá wọn ṣe ìran gidi, àwọn Saudi ò gbádùn, ìwọ béèrè lọ́wọ́ àwọn tó lọ ṣe ṣàgálà nínú ìlú wọn, lọ béèrè lọ́wọ́ wọn. Ṣé ìwọ ò ṣàkíyèsí pé ọmọ tiẹ̀ tó lọ sí Saudi tó dé kò kírun mọ́ ni? Ìwọ ò béèrè ohun tó fà á? Wọ́n ti fi okó ba òbò ọmọ yẹn jẹ́. Ọmọ tí wọ́n ń wò, ọmọ tó ń jẹ́ lójú ẹ̀, okó wọ́n ti fi ba tiẹ̀ jẹ́. Ìyẹn ọmọ Saudi kò dẹ̀ gbọ́dọ̀ pariwo sókè. Wọ́n dẹ̀ mùsùlùmí kan náà dẹ̀ jẹun ní wọ́n. Tó o bá déwájú Lárúbáwá, kó máa pẹ̀rẹ̀ ní mùsùlùmí, á kàn máa wò ẹ́ bí pé o sọ kàtì kàtì bí àlá lẹ́nu ni, nítorí pé ní tó sọ yẹn kò yé. Báwo ni ìwọ dúdú ṣe máa sọ pé ló máa yẹ sọ pé o jẹ́ mùsùlùmí? Ó dàbí pé kí ọmọ ìwọ ń sin ilé eléégún náà ti bí ẹ, kó wá lọ sílé ológun, kó máa pẹ̀rẹ̀ lọ́mọ ọmọ Ògún. Wọn ò ní máa wọ ẹ pé báwo lè ṣe jẹ́ ọmọ Ògún ni. Tí wọ́n bá sọ̀rọ̀, bóyá wọ́n rí àǹfààní kan jẹ lára ẹ̀ bọ̀, wọ́n mọ̀ lọ́kàn àwọn ẹgbẹ́ òǹṣọ́ ọmọ Ògún. Tó tá bá dàálẹ̀, tá bá tó ṣà, wọ́n máa padà sọ fún ẹ pé ọmọ eléégún ni ẹ, agboolé jálárúurú lẹ ti wá. Ọmọ ẹ̀yẹn sẹ́, àní wọ́n ti fọkó bùbù ẹ̀ jẹ́, kò dẹ̀ gbọ́dọ̀ sọ sókè. Tó bá sọ sókè, àwọn Lárúbáwò pàdánù ni. Àkọ́kọ́, ọmọ ẹ̀ ò níwèé o, ìwé ẹ̀ ti expire. So ẹni tí ò níwèé tí wọ́n ń ṣe ohun tí ò dáa fún ní ìlú kan, ṣe ẹ̀yin rò pé ó lè sọ̀rọ̀? Ẹ̀kejì, ó nídìí ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin pé lóòótọ́ ni wọ́n fagídí bọ́ òun sùn. Tí ò bá ti rí ọmọ ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin yẹn, wọ́n máa bẹ lórí nítorí wọ́n máa assume pé ó ṣe ṣìnà ni. Jọ ṣé talẹ́ni tó fẹ́ ṣe ẹlẹ́rìí fọmọ ẹ̀ ń bẹ̀ yẹn? Tó bá ti rí ẹlẹ́rìí tó ti sọ̀rọ̀ sókè, wọ́n bẹ̀ lórí dànù ni. Òfin ìlú wọn nìyẹn, wọn ò dẹ̀ rányàn iṣẹ́. Ẹ̀yin lẹ́yìn lẹ́yìn máa wà emotional, tẹ́ máa believe pé bí àyìnkọ́ kan náà lẹ́yìn àtàwọn Lárúbáwá. Níbo ni wà tí Lárúbáwá ti jọra? Níbo ni wọ́n àtàrà Saudi ti jọra? Kí lè fi ní tó fi jọra wọn gangan? Imú tàwọn gùn, imú tí ògùn. Àwọn ní white skin, wo ní white skin. Àwọn máa ń borí, wọ́n máa ń múra bíi gúnugún ni. Tó bá rí ìmúra wọn, jàlámí àwọn tó ń wọ̀ yẹn àti àbáyà táwọn obìnrin wọ̀ yẹn, tó bá lo àti nìkọ́ọ̀bù táwọn obìnrin lò yẹn, ó rí wọn tó bá ti ń lọ lọ́ọ̀kan, wọ́n máa ń jọ eégún ni. Tó bá jókòó tó àìdílé Lárúbáwá ni, tó máa jókòó bá wọn léra wọn lẹ̀ báyìí, wọ́n máa rí wọn bígbà táwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ bàgẹ̀bàgẹ̀ ṣòro tó bà kalẹ̀. Mi ẹ̀yin ìyá mi, ẹ má bínú, omi kò ń ṣe pé mi sọ̀rọ̀ sí yín o, àti mo kàn ń fi ṣàpèjúwe pé wọ́n máa jọ igúnnugún ni lójú tiẹ̀ yẹn. Bọ́n yẹn sọ pé ah, àwọn ilé obìnrin Lárúbáwá tó bá wọ nìkọ́ọ̀bù yẹn o, tó bá jókòó, wọ́n máa ń jọ gúnugún. Lójú tiẹ̀, ó ti jẹ́ nǹkan tó dáa. Ìwọ ọ̀dẹ̀ játijàti, ìran Yorùbá, wọ́n máa róró, wọ́n máa wọ bùbá, wọ́n máa róró, wọ́n á ya gèlè, wọ́n á kẹ́sọ̀ sọ́rùn, wọ́n á múra smartly, wọ́n á wọ sandal wọn, wọ́n á fine, àwọ̀ wọn máa dán. Àmọ́ àwọn tó ń bora wọn mọ́nú ẹ̀kú yẹn ló ń jọ̀wọ́ lójú, nítorí pé wọ́n pákéjì ẹ̀ fún ẹ pé torí bó ṣe rí yẹn, o ti wò pé ah, n tó wà lábẹ́ yẹn special. Àwọn tẹ́ pé àwọn lábá gbogbo wọ́n ń dó ihò díjòbó lọ béèrè lọ́wọ́ àwọn obìnrin Lárúbáwá wọn, àwọn táwa ti bá sọ̀rọ̀ láìmọye ìgbà tá ti run a lot of things together. Wọ́n máa sọ fún ẹ báyìí pé ọkọ àwọn báyìí, ó ti fo okó, ó ti fi ba gbogbo òdí àwọn jẹ́, òbó ẹ ti gbọlúdé. Tó bá fẹ́ bímọ nìkan ló ń lòbò. Tí òbó bá ti lọ báyìí, ìwòdì díẹ̀ Lárúbáwá ń lò nítorí ń dó ló níwòdì. Tó bá yóbò sí wọn, ìwòdì ni. Ọmọ ẹ obìnrin tó lọ ṣe ṣàgálà tó dé yìí, ó rí pé lágbà tó ti dé, tó bá ń sọ̀rọ̀ Lárúbáwá fún, etí máa ń yun, etí máa ń ta ni, nítorí pé wọ́n ti dó ìwòdì ọmọ yẹn bàjẹ́. Tó bá fẹ́ dúró ẹ lójú, ìwọ ni kò fi ìwọ lọ, ìwọ ni kò ṣíwòdì ẹ̀wọ̀n ẹ̀, ó ti fẹ̀ báyìí ni. Àwọn ọmọ ìyá ọkùnrin márùn-ún, àwọn á tó sórí ọmọ tiẹ̀ yẹn, ọmọ tí obìnrin tí wọ́n yẹ pé gbogbo ìgbà ni wọ́n máa ń pè fowó ní Saudi pé ah, oúnjẹ ti tán lé, o fẹ́ rógùn, o ní hypertension. Ọmọ yẹn tí wọ́n sọ yẹn, ọmọ ìyá márùn-ún ti tó set lórí ẹ̀. Bí kan bá ṣe gbókó sóbò ẹ̀ báyìí, nìkan máa fokó ha níwòdì, ìkan máa fokó ha lẹ́nu, àwọn méjì òkú ó wàá pín ọyàn ẹ̀ mọ́wọ́, ìkan máa ra bí wọ́n á pín ọmọ ẹ̀ bí wolves, bí hyenas, wọ́n á pín ọmọ ẹ̀ mọ́wọ́, wọ́n á máa tó set round lórí ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ ẹ̀ bó ṣe ó ti di ẹṣin, kò sọ́kọ tó lè fẹ́ wọn tó lè gbádùn ọmọ yẹn. Ó wá ba iye ọmọ yẹn jẹ́, wá pa ọmọ yẹn sápá sáré. Wọ́ dẹ bàbá wàá tún máa ṣé ìwọ ló ó yẹ kí ìwọ bàbá máa béèrè owó lọ́wọ́ ọmọ obìnrin, kó máa béèrè owó lọ́wọ́ ọmọ obìnrin? Ṣé o mọ̀ pé o ti ń tì sí tí ò dáa nìyẹn?
Ntí ò dáa ni kí bàbá máa béèrè owó lọ́wọ́ ọmọ obìnrin. Wọ̀gán ló gbọ́dọ̀ máa fún lówó títí tó fi máa ṣe lọlé ọkọ. Ọmọ èyí ọkọ kò sí, èyí ọmọ kò ìbí, òwá ti sọ́nà òkèèrè pé ilẹ̀ lárúbá àkọ́kọ́ lọ ṣiṣẹ́ wa. Àwọn yẹn ti wá dún ọmọ ẹ̀ńdókòrò, wọ́n ti ṣẹ́yìn fún ìṣẹ́kùṣẹ́. Àìmọye oyún tán ti ṣẹ́ fún wọn tí ọmọ yòó ní sọ̀rọ̀, nítorí tó bá ti lébè àwọn ṣẹ́yìn fún ni wọn tẹ̀ bí òun náà dákó sọ̀rọ̀, nítorí tó bá mú òge lórí ni fún ara ẹ̀gbọ́n ni ó máa ṣẹ. Máa gbàgbé o, ìyá àwọn ọmọ yìí àbí bàbá àwọn ọmọ yìí tó bá ká wípé àwọn ọmọ òun tó sẹ́ẹ̀tì lórí ọmọ yẹn lásán, ìjọ yẹn lọ máa pa ọmọ yẹn, nítorí pé wọn ò ní fẹ́ kọ́mọ yẹn lọ sọ tí ò dá ń ta nípa ẹbí ọ̀wọ́n, débi pé wọ́n máa àṣírí àwọn máa tú síta, nítorí pé lárúbá gbogbo nǹkan wọn ló máa ń bò. Táwọn fẹ́ fẹ́ yàwó nu ẹbí wọn ló ti ń fẹ́ ọmọ ẹ̀gbọ́n fọmọ àbúrò, àwọn ọmọ ìyá ń fọmọ ìyá, àwọn life jakujaku, life animal fẹ́ pé àwọn ewúrẹ́ ló wù lọ́dọ̀ wa yẹn lọ́fẹ́ gbé wá sọ́dọ̀ tiwa. Táwọn sọ pé a ní àṣà àti ìṣe ìwà wèrè lélẹ́yìí. Wọn ò dẹ̀ bí ọmọ yẹn dá kó lọ pariwo fáwọn òbí àwọn ọmọ yẹn pé àwọn ọmọ yẹn ń fagídí bóun sùn ó pa ni. Ládùúgbò lẹ́mìí ìdáríjì tó gbogbo ẹni tẹ́yìn sọ yẹn, ìmọ̀tara ẹni nìkan là kọ́kọ́. Ó dà kó bá wọn kírun jù bẹ́ẹ̀ lọ, wọn ò rán ẹ ń ṣẹ́ ìyẹn tó fẹ́ ṣe náà fẹ́ ṣe. O ò lè fọmọ wọn bá wọn ṣeré, o ò lè forúkọ ìdílé wọn bá wọn ṣeré, o ò lè fi in tó jọ wọn lójú, ò lè fi bá wọn ṣeré. Ìwọ ló ń fi ẹbí tiẹ̀ tàràkà tí ìwọ fi sórí bó ṣe fi ọmọ yẹn sọ̀kò sọ́nà tó jì yẹn o, ipe kó lọ sí Saudi lọ ṣiṣẹ́ wá yẹn o, lójú tí wọn ò wà responsible. Ọmọ yẹn náà ò dẹ̀ wà responsible lójú wọn, because lárúbáwò ò lè ever fi ọmọbìnrin yẹn lẹ́ẹ̀kó lọ sọ́nà tó jìn. Wọn ò ń jẹ́ kọ́ ọmọ wọn dá travel ọmọbìnrin, wọ́n yan èèyàn méjì mẹ́ta tẹ̀lé ni kó máa lọ Amẹ́ríkà láti Dubai, kó máa lọ Amẹ́ríkà láti Saudi. Wọ́n yan èèyàn tẹ̀lé, èèyàn méjì mẹ́ta tó máa ra ticket gbogbo wọn papọ̀, wọ́n tó fi máa ṣe gbogbo tó fẹ́ ṣe lọ́hùn, tó fi máa study tó fi máa padà, wọ́n máa yan èèyàn tẹ̀lé ni. Ìwọ wá fọmọ tiẹ̀ lẹ̀ kó wá lọ sọ́hùn, kó wá máa lọ ṣiṣẹ́, ọmọ tiẹ̀ wà wà nílé onílé tán tiẹ̀ mọ́bi tó ti wá. Bẹ́ẹ̀ dẹ̀ là ń gbọ́ àwọn tó ń fi ṣoògùn owó ṣoògùn owó. Ìwọ ti ọmọ ẹ lọ sáré láti wà ló ti lọ Saudi báyìí, ògbúrò ẹ̀ mọ́. Ẹ gbọ́ pé ọmọ tiẹ̀ lọ Libya láti gbà yẹn, ògbúrò ẹ̀ mọ́. Ẹ gbọ́ pé ọmọ tí ń lọ Iraq, Iraq ìlú jákujàku, ogun ti bá tiwọn jẹ́, Islam náà ló sọ wọ́n di lórun wọn jégéjégé bẹ́ẹ̀ yẹn. Ọmọ tí a wà lọ́bẹ̀ òní gbúrò ọmọ. Àwọn náà ń fìyàn ṣoògùn owó nà sẹ́yìn ò mọ̀ ni. Wọ́n ti gbé gbá lọ́mọ yẹn lórí, ọmọ yẹn ti ń pọwó fún wọn. Jọ ṣé o mọ àdírẹ́sì àwọn tí ọmọ yẹn lọ sọ́dọ̀ wọn ni? Ẹ wá ń fọmọ yín sọ̀kò látara pé poverty kò dẹ̀ sí nǹkan méjì pé ó lọ bímọ ju tágbára ẹ ká lọ ni. Kí ló ń wá débi ìyàwó méjì mẹ́ta mẹ́rin? Ìwọ tó yẹ pé sọ́sọ̀ fi nǹkan bẹ́ẹ̀ gan ògbéyàwó kan, wọ́n á ń sọ kàtìkàtì lẹ́nu pé wọn náà fẹ́ dàbí Muhammadu. Àwọn ìyàwó ẹ̀ wá dolóṣù kalẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí dú àwọn ìyàwó ẹ̀. Wọn náà ó mọ̀, wọ́n á ń ṣe bẹ́ẹ̀ ni pé ó mọ̀, ó wá ń kú díẹ̀ díẹ̀ sínú òun. Owó tí àwọn ìyàwó ẹ̀ tún ń gbà wá lọ́dọ̀ àlè, wọ́n tún fi ń ṣe pọ̀nmọ́ fún wọn, ṣe bọ̀kọ́tọ̀ fún ẹ. Ìwọ náà ń jẹ́, ó wá ní wọ́n ní complication lé ní oní complication la. Ṣé ìwọ mọ̀ pé ọkùnrin tí ìyàwó ẹ̀ bá ti yànlẹ̀ àkọ́kọ́, àjálù ó máa dé bá ìyẹn wà. Ó tún wá yànlè, ó tún wá ń gbowó lọ́wọ́ àlè, ó tún wá ń ná owó àlè yẹn fún ẹ, ìwọ náà wá ń jẹnu oúnjẹ àlè yẹn. Ọ̀rọ̀ òní tó mọ̀, kò sí ìwúre tó lè ṣe, kò sí àdúrà tó lè ṣe, o ò lè rọ́nà àbáyọ wọn. Ṣé ìwọ náà ṣàkíyèsí pé business ẹ ò dàrú tẹ́tẹ́lẹ̀, kí ló tó wá dàrú lójijì? Fura tó bá rú ẹ lójú pé ní tí mò ń sọ yìí irọ́ ni, ìwọ mú fóònù ìyàwó ẹ̀ kó yẹ̀ wò. Oríṣiríṣi nǹkan ni ìyàwó ẹ̀ ń ṣe online bó ṣe wà ní. Tó bá ti sùn, ìyàwó ayọ́ mú fóònù, oríṣiríṣi ọkùnrin ló yẹ òbò sí. Òbò ìyàwó ẹ̀ tí wá popular online láì dá wọn. Tó bá ti róbò wá gbà òbò dámì lélẹ́yìí, ìyàwó Aláàfin ọba Lámídì Adéyẹmí àná tí Portable gbà, wọ́n ti dóbo ẹ̀ mọ́ ní ó ní bí irun òbò ẹ̀ ó dúró gọmúgọmú báyìí ni. Òbò yẹn náà ni ó fi ṣókì Portable, tí Portable fi gbogbo òbò pàǹpà lélẹ̀, òbò ẹ̀ sábọ́ọ̀dù tó sáré jagbà. Òbò yẹn náà lòun náà tún yà sáwọn èèyàn lábẹ́ òrùlé Portable tó gbé kò ní ilé Portable wá ń ṣe dáadáa kí wọ́n là báyìí. Ọmọ ẹ̀ obìnrin tó wà ní Saudi tó lọ ṣiṣẹ́ yẹn tó ń dá láàmú fówó, béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ìgbésí ayé ẹ̀. Wọ́n ti fọkó ba tiẹ̀ jẹ́, àwọn lárúbáwá ti dódò kúdò sí lára, wọ́n ti tútù kùtù sí lára, àrùn kárùn ó ti wà lára ẹ̀. Wọ́n rí pé láti gbàtọ́ ọmọ yẹn ti dé, inú ò dùn, inú abímọ kúkú dùn. Ọmọ yẹn kàn máa ká gbọ́gbọ́ ni, ó máa fóòdù, ó máa ká. Ọmọ yẹn ó ti rí ẹ àsìfádà kó ti fẹ́ẹ̀lì, ó rí pé kò súnmọ́ ẹ dáadáa mọ́ ni, nítorí pé ó mọ̀ pé ìwọ ló ti òun ṣe ká ló ṣojúṣe ni, ó tọ́jú òun, ó ṣe tó yẹ kó ṣe ni, ọ̀rọ̀ òun ò ní rí bẹ́ẹ̀ yẹn. Àwọn lárúbáwá yẹn lẹ́yìn wá ń gbé sórí pé ẹ̀yin kọ̀ọ̀kan náà jọ ni wá, lọ́wọ́ ń fi àlá pọ̀ lọ́hùn fún ẹ lóde tí yóò là pé kí ni túmọ̀ àlá. Àlá yàtọ̀ sọ́lọ́hùn, kẹ́ jẹ́ kó yé wọn, torí pé ẹ̀rù ṣáà ń báyìí pé ẹ̀fẹ́ wọná ṣá. Iná tí Kùránì sọ, tádìsí náà sọ pé àwọn mùsùlùmí nìkan ni ó jóná. Tó kí lẹ̀rù ń báyìí sí ìsìláàmù tó wulẹ̀ ń ṣe yẹn, ó wulẹ̀ jóná náà ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ọmọ ẹ wá wọ 45 years, kò wá, kò rọ, kò sọ́kọ, kò sọ́mọ, inú òdùn, ó ṣàkàn rí pé ó ṣàkàn wà láyé ṣá. Ó wá ń ní pé báwo ló ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ ò lè bọ́ọ̀nù pẹ̀lú ọkùnrin kankan náà, pẹ̀lú nǹkan tí àwọn ọmọ lárúbáwá ti ṣe fún yẹn. Ó máa máa rí gbogbo àwọn ọkùnrin bí àwọn tí ò dáa ni, ó máa máa wà lórí ọwọ́ ẹ̀ ń gbogbo gbà ni.
Yẹ́ tí a ṣàmójútó ọ̀rọ̀ gbèsè ayé ara ẹ̀, kò tí a bọ́ bọ́n mójútó gbèsè ayé yín. Ẹ̀yẹ fi àwọn ọmọ yín sọ̀kò sílẹ̀ Lárúbáwá mọ́, ìlú òfò ni wọn ọ̀ràn ẹ lè jọ jẹ́ mùsùlùmí kẹjọ máa kírun, kò ní mínì sí wọn. À ń sọ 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 ilé kéwú tó ń kọ́ ọmọ yẹn sí yẹn, wọ́n ti fi Quran verses bá tiwọn jẹ́. Àwọn ọmọ yẹn ti di time bomb, wọ́n ti di àdó olóró tó kàn kú díẹ̀ kó dún gbàmù, tí wọ́n kàn ń retí activation ni. Ìwọ máa dọ́gbọ́n wáìnì àwọn ọmọ yẹn tó wà nílé kéwú yẹn pé kí ni wọ́n rí sí bíbé èèyàn lórí tó bá sọ̀rọ̀ àlá àbí Muhammadu àbí Quran láìda, kó gbọ́ nǹkan tó máa sọ. Ìṣòro àwọn Saudi, ọmọ tiẹ̀ wá ìnẹ̀rí tiẹ̀, ó wá ń jà fún Allah, ó wá ń jà fún Saudi. Ìjọ tí Saudi àti Nàìjíríà tó bá ní issue ló máa mọ ohun tá à ń sọ yìí, torí ẹ̀yìn Saudi ni àwọn ọmọ ẹ máa dúró sí, ẹ̀yìn ọlọ́mọ máa wọ́n máa kọ̀dí síta gbólé ni. Wọ́n ní ajá kì í kọ̀dí síta kó máa gbónú lé. Ajá ọmọ tiẹ̀ ó máa kọ̀dí síta bá wọn máa gbónú lé ni. Ọmọ tiẹ̀ wá dẹni tó jà fún Allah, àwọn ọmọ yẹn wá yọ àdá sí wọ ipe ìwọ òun kírun dáadáa, òun ṣe mùsùlùmí gidi, ọmọ wà bẹ lórí dànù. Àwọn ẹgbẹ̀rún kan ò fà táyé wọn ò ní rójú, àtúbọ̀tán tó wọn ní látúbọ̀tán rí, tó jẹ́ pé ajá ló máa jòkú wọn, wọn ní kú síbi táṣọ wọn wà. Àwọn tó jẹ́ pé wọ́n kàn ṣe ìwòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, kìkì aṣọ bí àlùbọ́sà, àwọn ẹlẹ́nu rúrùn, ẹnu wọn máa yọ̀ bí ìgbà tí máa lù gbé mọ́ngòrò. Àwọn tí wọ́n pé ìran wọn ò da, ìran wọn ò ta sánsán, wọn lè látúbọ̀tán rí, wọn ò róbi gidi bí wọn. Wọn wá ní kẹ́yìn máa jẹ́ àbùdù. Àbùdù tí Lárúbáwá gan ò jẹ́. Ìwọ béèrè lọ́wọ́ àwọn orúkọ tí àwọn Lárúbáwá ń jẹ́. Kódà wọn ò ju orúkọ ànábì kankan, orúkọ abínibí wọn ló ń jẹ́. Slave, ẹrú, òun ló ń jẹ́ àbùdù. Ìwọ máa jẹ́ kọ́ máa purọ́ tàn ẹ̀, kọ́ máa purọ́ tàn ẹ̀ pé ẹrú àlá ni. Báwo ni wọ́n ṣe máa jẹ́ ẹrú àlá tí àwọn ọmọ àlá gbogbo ò jẹ́ ẹrú? Ṣé ìwọ gọ̀ ni? Ó dàbí ìgbà tí ègùn kan tí ò gbọ́ Yorùbá tó tí èèyàn wá ń bá sọ̀rọ̀ pé ọ̀dẹ̀ wá ń bì báyìí, tó wá ń béèrè pé kí ni ìtumọ̀ ọ̀dẹ̀, táwọn kó wá ní kí ni ìtumọ̀ ọ̀dẹ̀, táwọn ń pè nǹkan ní ọ̀dẹ̀ túmọ̀ sí ọ̀rẹ́ mi, kó wá máa fẹ̀yìn. Ṣé ọmọ bó ṣe máa ń rí yẹn tí ọ̀dẹ̀ ti mọ̀ pé àmúṣeré lásán ni, pé ọ̀dẹ̀ lọ̀dẹ̀ ń jẹ́, ọ̀dẹ̀ kì í ṣe ọ̀rẹ́ mi, kò túmọ̀ sọ́rẹ́ mi. Báwo ló ṣe rí lára ẹ̀ ń sìn? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kọ́ máa pè é lábùdù, ìwọ ọmọ aládé, ìwọ ọmọ ọlọ́gbọ́n, ìwọ ìran tó lajú jù lágbàáyé, kọ́ máa pè lábùdù, káwọn Lárúbáwá máa fàbùdù kó máa fi kọ́ ẹ ló mọ̀ bẹ̀ jẹ́. Ìwọ náà wá fẹ̀yìn, a máa pè ní Abdulrasheed, ìwọ náà máa dáhùn náà, Abdulrasheed létí kété létí jọ̀ǹpà, ọ̀mùgbó òpònú arìndì, ọba ìlú Ìwó, Olúwo of Ìwó. Òun náà tí igbó ti ba gbogbo tiẹ̀ jẹ́, wọ́n máa sọ̀rọ̀ lẹ́nu báyìí tó wọ́n máa fọ́n lẹ́nu ẹni. Wọ́n náà máa dáhùn odindi ọba kan máa pẹ̀ lábùdù. Tó bá fẹ́ rú ọ lójú, wọ́n béèrè lọ́wọ́ ẹgbẹ̀rún kan tó wà ládùúgbò ẹ̀ tó ń purọ́ tán ẹ̀jẹ̀ tó ń fún lówó ń gbogbo yẹn. Ìwé kí ni ìtumọ̀ àbùdù? Àbùdù lásán bá sọ pé kò ṣàbùdù láì kò ṣàbùdù Muyideen, kò ṣàbùdù kíní kan, kò sọ pé kí ni ìtumọ̀ àbùdù. Wàá gbọ́ ẹrú sìn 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 ò sí nínú àbùdù. Àbùdù simply means ẹrú, slave. Wọ́n máa yí wọn pé ẹrú sìn àlá. Kí ni òkè ó fẹ́ sìn àlá? Kí ló ń di ẹrú fún? Kí ni ẹrú ṣe jẹ́ pé torí ẹ̀ lọ́yìn máa ń pè ní ẹrú ìjọsìn? Torí tó bá pè ẹ́ lẹ́rú, ò ní lè ṣègbéraga, ò ní lè mẹ̀tọ́ ẹ̀. Ẹni tó wulẹ̀ pè lẹ́rú sìn, ṣe mọ̀ pé ó ti wà subdued? Ó dàbí ẹni pé ókè ìwọ ló jalè yẹn tó wà jẹ́wọ́, tó wá di pé wọ́n ní ẹ jẹ́wọ́ pé wọ́n ló jalè yìí, ṣé wọ́n ni kò wá ní wọ́n ní ẹ kọ́ wọ́n ní kò máa ṣàlàyé bó ṣe jí nǹkan ẹ̀. Ṣé mọ̀ pé bó ṣe ń ṣàlàyé gbogbo nǹkan yẹn, tó tún wá ń béèrè lọ́yẹ̀ pé ṣé n tó ṣe yìí, ṣé ó dáa àbí kò dáa, tí wọ́n náà ti ń sọ pé ẹ kò dáa, ṣé mọ̀ pé níbẹ̀ wọ́n á ní pé ṣé o jẹ̀bi ẹjọ́ àbó ò jẹ̀bi ẹjọ́? Tí wọ́n kò ti fẹ́ náà sọ pé o jẹ̀bi ẹjọ́, jọ ṣé gbogbo agbára ẹ̀ ò ti pin? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kọ́ máa sọ fún wọn pé àbùdù, kí wọn náà dé accept pé àbùdù nìyẹn. Bọ̀ wọ́n ti ń fẹnu ba tiẹ̀ jẹ́ pé ìwọ àbùdù, bó ṣe múra tó, tó ṣe dáadáa tó, kọ́ máa pè ọ́ pé ìwọ ẹrú, jọ kí wọn náà máa accept pé ẹrú nìyẹn. Irú èèyàn bẹ́ẹ̀ bá wá gbá ẹ lójú, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Àgbágbé nìyà ò bá gbọ́ ojú ẹ̀ fọ́ dànù. Ẹni tó ti wulẹ̀ ń pè ẹ́ lẹ́rú tó ti ń dáhùn, tí àwọn èèyàn dẹ̀ rí pé òun dáhùn sẹ́rú yẹn, ṣé àwọn tó rí pé ẹrú ni ẹ́ lọ́ máa gbèjà ẹ? Ṣé ìwọ rí èèyàn kan tó gbèjà ẹrú fólówó against olówó ẹ̀rí? Torí àwọn sọ pé nílẹ̀ ló lẹ́rú, ẹni lẹ́rú ló lẹ́rú náà. Ẹrú ìṣẹ̀rú, ẹrú ò lẹ́tọ̀ọ́ kankan. Olówó ò bá mọ̀ ẹ́ kó bẹ́ẹ̀ lórí, ó ń dára ni. Ní táwọn Lárúbáwá ṣe fún yín tó fi ní kẹ́yìn máa jábùdù fẹ́ pé àwọn orúkọ ìbílẹ̀ tàwọn làwọn ń jẹ́. Ẹ̀yin náà lọ ṣèwádìí, ẹ̀yin náà lo Google yín kẹtẹ sí orúkọ wo làwọn Saudi ń jẹ́ jù, ẹ máa rí pé wọ́n jábùdù kankan. Ẹ ká bèèrè lọ́wọ́ ara wa, kí ló dé tẹ́ pé tí ẹ bá kírun ní Mọ́kà àti Mọ̀dínà, tó jẹ́ pé èdè Lárúbáwá yẹn ni wọ́n ṣe máa ṣe sámọ̀ fún yín all through, despite fara pé different nationality ló wà nínú mọ́ṣáláṣí yẹn, wọn kí ẹ̀ Wọn ò wá translator kankan pé tó wọn tó máa ṣàyàn gbìfọ̀ fún yín, bí a kàn tẹ̀ choose English, French àtàwọn kankan mẹ́ẹ̀kọ́ máa translate fún yín. Wọn ò rán yín, èdè wọn pọ́nbélé lọ́wọ́ máa sọ. Kí lẹ́yìn rò bó ṣe rí báyìí? Wà wá jókòó bíi zombie, ó gbá Arabic kankan. Wọ́n já ti fi Islam, wọ́n ti ó wá entrust ìgbésí ayé ẹ̀, safety ẹ̀, ó wá entrust ẹ̀ sọ́wọ́ ẹni tó gbéde ẹ̀. Ifá kò lọlẹ̀ Lárúbáwá, kẹ pé bíi méjì mẹ́ta, kẹ wọnú ṣọ́ọ̀bù kan, kẹ wá máa sọ èdè yín síra yín tí ó gbọ́, ó ti máa fẹ́, ó ti máa gbọ́wọ́ síbi aláǹbọ̀ tí ń sàlẹ̀ pé bóyá ẹ fẹ́ rob òun ni tẹ́ ń sọ̀rọ̀ tó ń wò gbọ́ yìí, kí lẹ fẹ́ ṣe? Ìyẹn lásán Lárúbáwá o, nínú ìlú ẹ̀ nìyẹn o. Ṣé ìyẹn ló máa wá kúrò nínú ìlú ẹ̀ tó bá wá sílùú yín tí ó máa wà láàrin yín? Kò ṣeé ṣe. Ẹ̀yin ẹ̀ dẹ̀ lọ sílùú wọn, ẹ̀ wá jókòó bí ọ̀dẹ̀ sínú mọ́ṣáláṣí, ẹ̀ gbẹnu sókè. Wọ́n ti fi bí design tó fi kọ́ mọ́ṣáláṣí, wọ́n ti fi gbà làákàyè lára lọ́wọ́ yín. Owó tó ná sí mọ́ṣáláṣí yẹn ló ń jẹ́ kí wọ́n máa fold, kó máa ká, kó bá wa inferior. Àwa Áfíríkà dẹ̀ ní àgàgà wa, àwa Nigerians, tá bá ti débì kan tàti pé èèyàn kan lówó jù wá lọ báyìí, gbogbo nǹkan tó bá ń sọ lẹ́nu báyìí òótọ́ ni. Ẹ ọpọlọ yín máa shut down. Nǹkan fi oppress ẹni wọ́n wá jókòó sí mọ́ṣáláṣí, wọ́n ń sọ èdè tí wo ò gbọ́, ìwọ náà dẹ̀ máa sáré pé àárọ̀ àtọ̀dọ̀ fi inú ẹ̀ papọ̀ pé ẹ jọ ìjókòó tí mo wá jókòó yìí gan-an, ṣọ́ pè mí sí bíbà ìwọ ibi tó gọ̀dé, o tún fowó ara ẹ ra ticket, o gba visa, o dẹ̀ lọ Mọ́kà, o lọ lá òkúta tó máa pa ẹ́ dànù. Kò sọ fún mi, ẹni mélòó ló lá òkúta yẹn tó yọrí tí ayé ẹ̀ yọrí sí rere? Wọn kó yín lẹ́rú títí títí tí wọ́n pé owó ara tí o kó 20 million jọ, o fi gba visa. Wọn ò dẹ̀ fẹ́ visa, ìjà ló tún bá wọn jà ló fi gba visa tó fi lọ lá òkúta. Ẹ ṣáà láìkẹ́ máa lálàákùlà. Wà wá jókòó bí ẹ̀fọ́ sínú mọ́ṣáláṣí lọ́hùn ní Mọ́kà ní Mọ́dínà, o gbọ́ nǹkan tó ń sọ, ọkọ̀ jókòó bí zombie kalẹ̀ síbẹ̀. Wàá máa wò, wàá máa wò káàkiri. Kàtó dé òkúkú Mọ́kà mọ́rọ́rọ́ ló mú bọ̀, ó dẹ̀ kan eyín Mọ́kà, ó dẹ̀ ra sábàkà, wàá fi ń dá àdúgbò láàmú lọ́wọ́ bàbá njó padà pa. Ó rí pé àgbà tó ti dé láti Mọ́kà, àwọn ni ó ti ní complications, ìtọ̀ ṣúgà, high blood pressure, ojú ò ríran dáadáa mọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní stroke. Ìgbà tó lọ àjì tó dé ni ìmùlẹ̀ tó lọ dá pẹ̀lú àlá nìyẹn. Àwọn àjẹsára kéékèèké tó sì jẹ́ àbí táwọn òbí ẹ ló fún ẹ kékeré, òun ló sì ń jẹ́ kó máa ráre bó ṣe wà yẹn. Yìí tí ó padà pa ọ́ náà ní tó pa ọ́ nínú mọ́ṣáláṣí tó jókòó sínú Mọ́kà yẹn náà. Bẹ́ẹ̀ náà ni àwọn Lárúbáwá tó jókòó sẹ́gbẹ̀ẹ́, wọ́n fi face nose mask, wọ́n fi ń bomú wọn. Ṣé ìyẹn ló mọ̀nà àlùjọ náà tó wá ń sọ pé kó máa bọ̀? Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ nílé ayé tí ó ń kórìíra ẹ̀, ẹ lè fẹ́ kírun kó fara kàn, ó máa yẹra, ẹ lè gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ ara yín, ó máa yẹra. Ṣé ìyẹn ló wá ní pé kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn lálùjọ náà báyìí? Issue ni pé ìwọ̀nba àwọn tó oníranù tó lọ Mọ́kà yẹn tó dé yẹn, wọn ò ń tó àṣírí ń tọ́ rí. Wọ́n máa ń ṣe ẹnu wọn ní sáìsì síbí ni ìmùlẹ̀ tó ti dá pẹ̀lú àlá nìyẹn. Àwọn àfa ẹgbẹ̀rún kò níranù yìí náà, wọn jámọ́ kankan Mọ́kà o. Tó máa dé Nàìjíríà, tó máa ká gbádá òfò wọ̀, tó máa wé lára ní òṣì sórí, tó máa dé Mọ́kà báyìí, they are nobody, nítorí pé lábára gan dẹ́ ẹ mọ̀, wọn ò rán ẹ, ò jámọ́ kankan. Wọn máa parọ́ fún yín pé ẹ ní Mọ́kà ẹ gbogbo wa the same ni wa, kíríkan kíríkan. Tani ò ṣàìmọ̀ pé tí Tinubu bá wọ London lẹ́nu, is a nobody. Ó lè rìn on the street of London, yóò lọ, yóò wọ restaurant, yóò lọ jẹun, kò ní dàwọn entourage yẹn. Kò ní Nàìjíríà o, wọn ò bí da kó rìn títì wọn, àwọn yóò yá jẹ ni. Bó ṣe rí nìyẹn. So Mecca ò special, ọba àlóbi kan, ordinary person ìlú bòmíì ni. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ sì ló máa gba Japan lọ ní òní ṣe bó ṣe wọ́n á rìn káàkiri, kó dá dírẹ̀bà rẹ̀, awẹ̀ lódò, á lọ jẹun káàkiri, agbọ́mọ tó bá ń wò, á ṣe fàájì rẹ̀, torí kò sẹ́ni tó dá mọ̀, ó máa free but kò tó bẹ́ẹ̀ kó dọ́rọ̀ ẹ̀wò Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kó lọ Mọ́kà, ẹ máa ní ẹ gbogbo wa the same, gbogbo wa jọ tó ní. Of course, abroad, orúkọ máa wà lórí ọwọ́ ẹ̀ ní. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má máa gbé ọ̀rọ̀ Mẹ́kà fún abẹ́ ni pé nǹkan kan special ń bẹ̀. These are just common sense. These things ẹ máa ń preach fún wa, common sense ni, but ẹ̀yin máa gbé ní ìgbé fàbú, ẹ máa gbé ní ìgbékúgbé fún wa, ẹ máa fi gbẹ́mi wa sókè ká lè máa believe pé ọ̀run tá à ń lọ yẹn gan, Kàábà yẹn ló wà. Ìgbà tó wá yá, wọn ní ẹlẹ́bọ làwa dúdú. Àwọn olórí burúkú àfa ẹgbẹ̀rún kan tí wọ́n wáyé eré ló sọ̀sọ̀kúsọ o. Kí ni wọ́n ń ṣe nínú Islam tí kì í ṣẹbọ? Ẹ sọ fún mi. Process pẹ́pẹ́ lọ Mọ́kà lásán, ẹbọ nìyẹn. Ẹ̀ẹ́dẹ́ Mọ́kà òun gbogbo wọn ní ẹ ibi pàṣẹ Ànábì Ibrahim lélẹ́yìí, ẹ gbọ́dọ̀ yan fìlà ńbẹ, wàá máa forí kanlẹ̀ ńbẹ. Kí ló ń ṣe yẹn? Ìpàṣẹ èèyàn kan lásán, ó lọ forí kanlẹ̀ fún Mọ́kà. Ẹ wá débi ajá làsíwọ́ọ̀dù yẹn, bisimilahi Allahu akbar, ẹ wá ńlá, ẹ ń forí balẹ̀ fún. Kí ni ìtumọ̀ yẹn tó ń pè ní bẹ́tì làtíkì? Kò sí kọ̀ọ̀kan tó jẹ́ bẹ́tì làtíkì mẹ́rin tó ju pé ṣìgìdì àlá ló wà nù bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ Kàábà, cube ni lédè Latin. Ìyẹn tún kọ́. Àwọn agbélé Arábìkì wọ́n sọ di Kàábà. Ẹ̀dẹ̀ ń fọ́, ẹ̀dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé Kàábà jẹ́ orúkọ kan tẹ́ pé Allah ló mú wá látọ̀run.
Alátẹ̀yìn sìn òkúta aljamọ́rọ̀tì tí ẹ̀ ń sọ tẹnu òkú àṣetánì, ẹ̀ wà lọ fi $5 ra òkúta, wọ́n wà kókúta rẹpẹtẹ fún ẹ. Ibi tí wọ́n tán reserve fún ṣètọ́ nìyẹn, ó tó látẹ̀kọ́ sí Ìbàdàn. Ẹ̀yin ibẹ̀ yẹn wá fine, wọ́n ná burúkú sí ẹ̀yin wá ń lẹ òkúta síbẹ̀. Òkúta yẹn ni wọ́n tún lọ fi katakata kó again, wọ́n tún wá kó padà wá tó tà fún yín. Òkúta tẹ́tí sọ́ ló ṣe ìtọ́ni, ẹ̀ tún wá lọ ń kó òkúta yẹn gẹ́, ẹ̀ tún sọ ẹ̀ sọ òkúta sí ń tẹ́rì. Is that not mental slavery? Ọ̀dẹ̀ ara ẹ̀ tó yẹ kó ronú, ò fẹ́ ronú nítorí pé ò fẹ́ wọná iná tó máa padà ju ẹ dé irú gẹ́gẹ́ bí mùsùlùmí. Tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn báyìí, brain àwa melt down, ọpọlọ àwa daṣẹ́ sílẹ̀, àwa máa sọ̀rọ̀ bí dìdìrín lẹ́nu. Kí ni ìtumọ̀ òkúta yẹn? Ṣé ò lè dáhùn ni? Kí ni ìtumọ̀ òkúta Hajar al-Aswad yẹn? Ṣé ò lè dáhùn ni? Dáhùn náà. Àbí wọ́n kọ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni? Àbí wo mọ̀ kọ́ máa ń pààrọ̀ òkúta yẹn? Tó máa ti rí òkúta míì tó tutù, wọ́n gbé yẹn kúrò, wọ́n wá gbé mi sí ẹ̀jẹ̀ àgbò àtògógóró, wọ́n á pa, wọ́n máa fi mix, wọ́n á mix ẹ̀ papọ̀, wọ́n máa fi pa òkúta yẹn báyìí. Torí ẹ̀, tó bá dé ìdí òkúta yẹn, o máa rí táwọn security gbé kinní dání báyìí, tó ń tẹ̀ sí kinní pupa báyìí, tó ń tẹ̀ sí. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lélẹ̀? Ìwọ ní lọ́fíńdà ni. Kí ló kọ lọ́fíńdà tó kúta jọ? Kí ló kọ lọ́fíńdà pẹ̀lú pé ẹ̀ ń lọ dé òkúta yẹn gan? Ṣé òwò òun kò ń jẹ ẹnìyẹn ni? Wọ́n gbọ́dọ̀ máa fún ṣẹ́jú ṣẹ́jú bẹ́ẹ̀ yẹn, ṣẹ́jú ṣẹ́jú ló ń fún jẹ ní tó ń jẹ nìyẹn. Àlá ń tẹ ẹ̀jẹ̀ èèyàn ló ń mu. Irú ìyá ẹ̀ tó ń lọ Mọ́kà ní ìsìnkú ní í dé àlá òun mẹ́jẹ. Wàá padà gbọ́ ìyá ẹ̀ tí ò sí kìkó tó lọ Mọ́kà, nígbà tó láti Mọ́kà ló ti tó ti lọ lá òkúta, tó ti la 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 la, tí ìyẹn ti lá ogbó fún ẹ̀ tán. Ìyá ẹ̀ wá délé, wá kú sílé. Tí ìyá ẹ̀ bá dẹ̀ kú sí Mọ́kà, ṣọmọ tó ń fòkú wọn ṣe? Wọ́n máa ń fi òkú wọn, wọ́n máa ń fi gbin àlùbọ́sà ni, wọ́n á fi gbin ata, wọ́n á fi gbin ọsàn, wọ́n á fi gbin ọ̀gẹ̀dẹ̀ sínú desert. Tó bá wá yá, wọ́n á lọ kó. Tó bá ti lọ bọ àwọn ìyá ẹ̀ mọ́lẹ̀ síbi kan bí ọ̀sẹ̀ 2, wọ́n á lọ kó wọn, wọ́n á sọ wọ́n di màá náà, wọ́n á máa fi gbin wọn gbìn. Èyí tó bá ṣẹ́kù, wọ́n á lọ dà fáwọn ẹlẹ́dẹ̀ jẹ. Egungun ìyá ẹ̀, wọ́n á fi ṣàwo. Kí ló rò pé Sáúdí ń fi àwọn egungun yẹn ṣe? Adúrú òkú tó ń kú síbẹ̀, àwo ló fi ń ṣe náà. Gbogbo wàá tún wá ra àwo yẹn padà wá láti Mọ́kà, wàá rà wá lé àwo tó yẹ pé egungun ìyá ẹ̀ ló fi ṣe. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ ń sọ fún ẹ pé ara òun ò lọ Mọ́kà, òun ti dàgbà, orókún dùn òun, tó ń fagídí wọ́ lọ. Ní tí ó gbẹ̀yìn ìyá ẹ̀ alọ́ lámilámi láàárín àìrábọ̀. Tí ìyá bá fi lè ṣèṣì lọ Mọ́kà báyìí lásán, ìyá ò kú sọ̀hún, wọ́n fi ìyá ẹ̀ gbin àlùbọ́sà gbẹ̀yìn, wọ́n wá fi gbogbo ìyá ẹ̀ ṣàwo. Ìwọ wàá ra àwo yẹn, ó wà máa fi jẹun pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀. Ìyá ẹ̀ wà máa dúró sí ẹgbẹ́ yín báyìí, yóò wà máa wá ké, yóò máa mérí torí pé egungun ẹ̀lẹ́ ńlá. Èèyàn dẹ̀ játijàti. Kílé tá àrí kankan nípa Muhammadu yìí, ìdílé àmọ́ àwọn Aisha, àmọ́ ìdílé ẹ̀, Khadija, àmọ́ ìdílé ẹ̀. Wọ́n kàn sọ pé sàárè ẹ̀ wà Mọ́dínà. Ẹ̀ẹ́dẹ̀ tí wàá dé Mọ́dínà ọ̀hún, ẹ̀ débi sàárè yẹn, ẹ̀ máa ké, ẹ̀ máa emotional, ẹ̀ máa sùnlé, ẹ̀ máa la, ẹ̀ máa ṣoríṣiríṣi. Ẹ̀ ṣé ó jẹ́ bàbá ẹ̀ ni? Ṣé gbogbo nǹkan tí ìwọ fojú ara ẹ rí ní Mọ́kà ẹ̀ tó lọ ẹ̀, ṣé ìwọ ò rí pé ẹbọ ṣíṣe lélẹ̀? Ìbọ̀kúta ni, kò sí nǹkan méjì. Ó lè nìkan ló mọ̀ ọ́ jà. Bó ṣe máa fi pen tó fi máa award ghost contract jáde, tó máa fi pen bàtà ọmọlọ́mọ jẹ́, tó ṣe máa rán ọmọlọ́mọ lẹ́wọ̀n torí pé ó jí ẹyin oró kan, nítorí pé ó jí adìyẹ ń poultry, bó ṣe máa bàtà ọmọ yẹn jẹ́, tó máa rán lẹ́wọ̀n, tó yẹ máa lo agídí, ibẹ̀ ló múra kankan sí. Tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn báyìí, gbogbo òwe tó kà ó máa useless ni. Wàá máa sọ̀rọ̀ lẹ́nu bí dọ̀dọ̀yọ̀, bí ọ̀dẹ̀. Ṣé ìwò gbogbo nǹkan tí wọ́n rí Mọ́kà, gbogbo nǹkan tó ní kò ṣe tó ṣe ń tà wá fún lẹ́ẹ̀méje tó ń yípo yìí, ṣé òwò rí pé ẹbọ ṣíṣe ni? Kí lẹ̀ ń ṣe tí wọ́n máa ṣe ní gbódù? Kí lẹ̀ ń ṣe táwọn aláwo máa ṣe? Òun náà wò. Kí lẹ̀ ń ṣe tí Christianity náà máa ṣe? Ẹ̀yin wá ń sọ pé ọ̀nà ẹ̀sìn tiẹ̀ lọ́nà, àwọn ẹ̀sìn tó kù ò dáa. Kí ni ó wà nù Islam tí wọ́n rí tó ń ṣe yìí tó yàtọ̀ sí pé ritual? Quran àti Islam tẹ́ gbé wá bá wa ní Áfíríkà yìí, ní ilẹ̀ Yorùbá, kò dárúkọ Áfíríkà, kò ní kọ̀kọ́ ṣe pẹ̀lú Áfíríkà. Àwọn Asia àtàwọn Lárúbáwá nìkan ni. Áfíríkà ti wulẹ̀ ní bá ṣe ń ṣe àti wà káwọn Lárúbáwá tó wà àti ní táwọn wulẹ̀ ń ṣe. Kí lẹ ṣe ní Áfíríkà táwọn Lárúbáwá gbà lọ́wọ́ yín rí? Kódà intel produce láfíríkà, mélòó ni Lárúbáwá kówó rà ju kọ́ máa brain drain yín lọ? Kọ́ bá rí lọ́wọ́, tó máa rí dókítà yín, kọ́ ní kó wá ṣiṣẹ́ fáwọn. Tó máa rí physician yín, kọ́ ní kó wá ṣiṣẹ́ fáwọn. Tó bá rí engineer yín, kọ́ ní kó wá ṣiṣẹ́ fáwọn. Kí ni nǹkan míì tẹ́ ń ṣe tí wọ́n ń rà lọ́wọ́ yín? Àbí ẹ̀yin ò ń ṣe nǹkan kan ni? Kí ni business mélòó làwọn Lárúbáwá dálẹ̀ sí lóyún? Èèyàn dẹ játijàti. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí General Muhammadu Buhari, president wa tó lọ yìí, ó gbé nǹkan kan wá, ó ní rúgà gbogbo state aláwọ̀ kí Fúlàní ní settlement ní state wọn, tí gbogbo ọmọ Yorùbá foríkorí tó fi kòlùkù tó ń yarí pé àwọn ò gbà, nípa àwọn ò fẹ́. Ọpẹ́lọpẹ́ late Governor Rotimi Akeredolu of Ondo State. Ibi tó wà kó jẹ́ ilẹ̀ eré fún ẹ̀wọ̀n Rotimi Akeredolu yìí, gbogbo iwájú tó dojúkọ, Ọlọ́run á jẹ́ ó da ẹ̀yìn tó fi sílẹ̀, Ọlọ́run yóò bàjẹ́.
Ọpẹ́lọpẹ́ òun ló dúró gbọ̀ngbọ̀n nílẹ̀ Yorùbá pé kò ní ṣeé ṣe. Òun ni chairman of governor forum ní South West ńgbà yẹn tó implement ibẹ̀ yẹn ní emergence of Àmọ̀tẹ́kùn ti dé. That was the first time in the history of Yorùbá tí gbogbo state fẹnukò, irrespective of political affiliations, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ at that time. Ẹ lọ bèèrè lọ́wọ́ Samuel Ortom of Benue, ẹ wo nǹkan tí àwọn Fúlàní pàṣẹ tán pa sáwọn èèyàn lára lọ́hùn yẹn. Àwọn Kogi, ẹ lọ wo nǹkan táwọn Fúlàní pa sí wọn lára. Wọ́n ti wá sóńdó náà bọ̀, ọpẹ́lọpẹ́ Rotimi Akérédolú. Wọ́n ti wọ Ọ̀yọ́, ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho. Ah, Sunday Igboho, ọmọ ọkọ Yorùbá àtàtà, tí ẹ ò ní bàjẹ́. Orúkọ rere tó ń wá yẹn, ó ti wulẹ̀ ní orúkọ ẹ ti wọ good books of history. Ẹ kò sí báyìí bá fẹ́ kọ́ ìtàn Yorùbá tá ní kọ́ dé orí ìwọ ọ̀gbẹ́ni Sunday Igboho yìí, ọmọ ọkọ Yorùbá àtàtà. Wọ́n wàá máa bú Sunday Igboho pé kò kàwé, tout illiterate ni. Ẹ̀yin tẹ́ kàwé, ipa wo lẹ kó? Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣerú fáwọn Lárúbáwá yìí, ẹ̀yin ṣerú fáwọn òyìnbó. Àwọn akó ilẹ̀ ọmọ ọkọ Sunday Igboho, ọmọ ọkọ àtàtà, ó pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àmọ́ sí iná sì dúró. Kódà ìgbà tí ibi tí ara ti bẹ̀rẹ̀ sí fún mi ní ìgbà táwọn Yorùbá kọ̀ọ̀kan, àwọn seasoned politician tá a ti mọ̀ wá wọn tó ti bẹ̀rẹ̀ sí lọ kí Sunday Igboho, làyà mi ti já. Àgàgà ọ̀gbẹ́ni kan tí ìwà tí àárín yín ẹ̀ fẹ̀ báyìí, ẹni tá a mọ̀ tá a lè dárúkọ. Àti ìgbà yẹn mo ti mọ̀ pé wàhálà ò fẹ́ wọlé dé, tó fi lọ kó wàhálà lọ́bẹ̀ ẹni ẹlẹ́ni gbà yẹn. Ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho ló dìde tó lé gbogbo àwọn Fúlàní dànù kó lókè Ògùn. Àìjẹ́ bẹ́ẹ̀, wọn bá ti sọ lówà, wọn bá ti sọ dídàkudà. Àdẹ̀ ń pariwo fún yín, General Muhammadu Buhari ó dé ńgbà yẹn, ó ní ó kọ́kọ́ ní pé kí àwọn èèyàn wa kọ́ lọ submit ohun ìjà wọn tó wà lọ́wọ́ wọn. Wọ́n wá revoke gbogbo ìbọn tó ti issue fáwọn èèyàn. Kódà wọ́n sọ fáwọn ọlọ́dẹ kan lọ kó ṣàkàbùlà wọn, kan lọ submit ẹ̀ sí police station, látara pé wọ́n mọ ohun tó fẹ́ ṣe, Islamization ní. Ẹjọ́ nígbà tí àwọn èèyàn tó wá submit gbogbo ohun ìjà wọn yìí tán, làwọn Fúlàní wá yàbò wá, àwa ní ohun tá fi lè jà. Ìdí nìyẹn tó jẹ́ pé a ti sọ yí pé Fúlàní wọn ò dá, wọn ò ṣe ìrànrin. Buhari ó fẹ́ ṣe ní awo kòrò, àmọ́ kò rí ṣe látara pé àwa Yorùbá fohùn ṣọ̀kan. Ẹ jẹ́ kí gbogbo wa fohùn ṣọ̀kan. Ìkànnì Ilé Kéwú TV yìí, lóòótọ́ èmi Mùkádàmọ́ Álímù, ọkọ̀ ọ̀mọ̀lé oníwàásí àgbáyé ló nìkànnì, àmọ́ èmi kan mo lè tó gbogbo wọn Yorùbá ló ní. Wọn tó bá ti mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire ni ẹ, yálà ó jẹ́ mùsùlùmí, ó ń ṣe mùsùlùmí, ó jẹ́ kiriyó, ó ń ṣe kiriyó, ó jẹ́ oníṣẹ̀ṣe, òní òun ṣe oníṣẹ̀ṣe, àbó tẹ̀ nígbàgbọ́ ọdún kankan, ẹ jẹ́ ká gbétò ìlarugẹ. Ẹ máa subscribe, kẹ máa share, kẹ máa like, kẹ máa polówó ètò yìí fáwọn èèyàn. Ẹ máa káwọn èèyàn wá kọ́ wá máa kọ́gbọ́n bí ilẹ̀ ìmọ̀ níbí. Má lo ẹ̀tanú, má lo inú tí ò dáa, má lo ìbínú, má lo agídí ọkàn. Invite àwọn èèyàn wá sórí ètò yìí kí gbogbo wa lè jọ máa gbọ́ wìrìwìrì, kójú wa lè jọ là papọ̀. Liberation ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, òun ló jẹ mí lógún. Èmi tí mò ń sọ̀rọ̀, èmi sí Nàìjíríà, àmọ́ ilẹ̀ bàbá mi ni, mi ì lè jẹ́ ó bàjẹ́. Onílù òní fẹ́ ó tú. Àwọn Fúlàní àtọ̀húnrìnwá ní irun wọn ò dáa. Buhari ló wá ṣe kí ni ẹ láwo kòró, àmọ́ kò rí ṣe. Orí wa, ẹlẹ́dàá wa àtàwọn onílẹ̀ wa ò gbà kó rí ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí Afghanistan, táwọn Taliban gbàjọba ní Afghanistan gbà yẹn, ṣe rò pé Buhari ó ní pé mùsùlùmí ni wọ́n, ó fún wọn ní $1 million? Tẹ́ bá gbàgbé. Ṣẹlẹ̀ àwa Yorùbá, issue tó ní àgàgà wa Nàìjíríà sì ni pé ọpọlọ wa, ibi tí ò da la máa ń lò sí, ibi ìranù, ibi ká máa wo football, Arsenal, Chelsea ń gbá bọ́ọ̀, Man City ló ń top, ibi kẹ máa ọgbọ́n bẹ́ẹ̀ ṣe máa dóyàwó níyàwó, ọgbọ́n bẹ́ẹ̀ ṣe máa lu jìbìtì, ní tó pọ̀ jù rí wa nìyẹn. Àmọ́ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àná wa, ìní wa, àtọjọ́ ọ̀la wa, à ń gbé sórí. Ní tó ṣẹlẹ̀ lánàá ní tó bá bẹ̀rẹ̀ lọ, ọmọ Yorùbá ń sìn, ọmọ Nàìjíríà, ó ti gbàgbé lẹ́nìí. Ìdí nìyẹn, Fúlàní ò ṣe ìrànrẹ́. Wọ́n fẹ́ bí ẹ̀sìn wo ni Muhammadu Buhari ṣe? Mùsùlùmí ni, ẹ̀sìn mọ́lé. Ní Buhari ń bá jẹ́ orúkọ Muhammadu gbà yẹn, ó fún Afghanistan lówó. Ẹ̀sìn wo làwọn Afghanistan ṣe? Mùsùlùmí ni wọ́n, oníṣẹ̀ríà ni wọ́n, àwọn alákatakítí ni, àwọn onídà ni wọ́n rán yín. Muhammadu Buhari, fùfú dẹ̀ ní láńgbèjì bàbá ẹ̀, ọmọ Fúlàní ni. Ìyàwó ẹ̀ Aisha, kí lorúkọ ìyàwó Muhammadu gbà yẹn? Aisha. Òun jẹ́ Muhammadu, Muhammadu gbà yẹn náà ń jẹ́ Muhammadu. Aisha náà níyàwó Muhammadu gbà yẹn, Aisha náà níyàwó tiẹ̀. Àwọn àjọ jẹ́ mùsùlùmí. Kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀? Wọ́n ń padà da sọ olúwadá wóró. Ìyẹn ti fẹ́ẹ̀lì, wọ́n tún ń gbìmọ̀ pọ̀, wọ́n tún ń dá oríṣiríṣi ọgbọ́n, wọ́n ti ń kó àwọn ọmọ wa sábẹ́. Ilé kéwú tó ń ká àwọn ọmọ ẹ̀ lọ yìí, òun yóò bàtà àwọn ẹ̀jẹ̀ ìwùjọ ọmọ yìí kò lè kéwú. Tó bá ń wò pé ilé kéwú tó bá kó wọn kò lè kéwú, wọ́n máa ṣeré káàkiri ní kọ́ ọmọ ẹ̀ lọ máa kọ́ṣẹ́. Ọmọ òun ló kéwú tí ò ṣe pé ó padà ń rojọ́ kiri àdúgbò ni. Ẹ máa rí wọn lórí social media, ẹjọ́ lásán wọn máa rò. Wọn ò wá creative, wọn ò lè dá nǹkan kan ṣe, wọn ò lè dá lóró ju kọ́ máa wo jàlámí òfò, kọ́ máa wé láwà ní òfò káàkiri. Ṣé ìyẹn ni ìwọ fẹ́ jókòó tí lọ́jọ́ alẹ́ tó fẹ́ tọ́ka sípò bímọ ni?
Wàá máa sọ pé ìkan ìmáàmù Ọ̀fà ṣèbó lówó lọ́wọ́, ìkan kò jọ àáfà, kò jọ babaláwo tó pera ẹ̀ ní Farouk Kìrìjìpá. Wàá máa fọwọ́ ọmọ ẹgbẹ́ yẹn jọ. Ó máa dúró ọmọ tó wà nílé kéwù ní millions of children, mélòó irú wọn lẹ rí? Farouk Kìrìjìpá is just 0.000.1. Owó gan ló ní aṣáà àwọn obìnrin lówó ẹ̀, ògùn owó jìbìtì 419 náà ló fi kó jọ. Àmọ́ ọmọ ó padà máa lu jìbìtì, ọlọ́pàá ó wà padà máa wá gbé ọmọ, ó padà end up sẹ́wọ̀n ọmọ ẹ̀ tó jẹ́ àfáà yìí, nítorí pé ọmọ tó kàn ní kó lọ ka story book tí kò lè dá àkọ́kọ́ ṣe, kò lè kọ́, kò lè kà ju Arabic tí ò wúlò society lọ. Ṣé America visa application lọ ọmọ ẹ̀ àáfàá yìí fẹ́ fill tó máa ní kó fẹ́ Arabic fill ni, àbí Europe, àbí Schengen country wo ló máa fẹ́ apply sí tí ó máa sọ pé òun mọ bó ṣe fẹ́ fill form? Yàtọ̀ sí ilẹ̀ Lárúbáwá nìkan ni ọ̀rọ̀ wọn yí ọmọ ẹnìkan. Ilẹ̀ Lárúbáwá wa sọ fún mi, àwọn ni ìran tó tí ò dá lágbàáyé. Wọn ò rí èyí tó bá ti ń ṣe ẹ̀yà wọn, wọn ò ń ṣèyàn lójú wọn. Àwọn tí wọ́n bẹ̀rù nìkan l'Americans àti Europeans, àwọn tí wọ́n rí bí ọba nìyẹn. Tí ò bá dẹ ò bá jẹ́ dúdú jù bẹ́ẹ̀ lọ, kò jẹ́ Americans, wọn ò rí ẹbí èèyàn. Àwọ̀ ẹ̀yẹn ó ti dín ẹkù, ìlú ẹ̀yẹn ó ti dín ẹkù, origin dúdú yẹn Áfíríkà ni ó ti dín ẹkù lójú wọn. Tọ́ba kan òun respect yẹ lójú ẹni, wọn ó practice rubbish yẹ pẹ̀lú ẹ tí ojú bá pa fúrú. Ṣé àwọn yẹn lèèyàn? Ṣé àwọn tó ẹ̀kọ́ máa wo ṣùṣù tí bàbá wọn bá ti kú, wọn ó kíyà wọn mọ́lẹ̀, wọ́n máa dóyà wọn. Tí wọ́n bá jẹ́ kíyà wọn mọ́lẹ̀, ìyá wọn gan ló máa ní kọ́ mọ kí wọn mọ́lẹ̀ kó máa dó òun.
Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Oríṣiríṣi ọgbọ́n ló ń dá látara pé wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Lárúbáwá kán lè bá gbalẹ̀ wa. Àwọn ọmọ yìí tẹ̀ ń kó sílé kéwù yẹn, wọ́n ti ń kọ́ wọn sí yín, ìkọ́kùkọ́ ló ń kọ́ àwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ tínú ẹ̀ ń dùn tó ń náwó lé lórí pé ó fẹ́ ṣe wàlímọ̀ yìí, ìnákúnà lòun náà, owó tí ó padà pa ọ́ lòun náà yìí. Ọmọ tiẹ̀, ìwọ máa pè wọ́n jókòó, kó máa béèrè lọ́wọ́ wọn pé kí ni ṣẹ̀ríà sọ nípa báyìí, nípa báyìí, pé ṣé ó máa tẹ̀lé ṣẹ̀ríà yẹn, kó wá gbọ́ nǹkan tó fẹ́ sọ. Wọ́n wá ti kó làákàyè kó lórí àwọn ọmọ tiẹ̀, wọ́n á kó pàǹtí sí. Wọ́n á sọ fáwọn ọmọ tiẹ̀ pé kò sí nǹkan tó ń jáyé, pé Allah nìkan ló mọ gbogbo nǹkan o, wípé kò sí nǹkan. Àwọn àáfàá tó dẹ̀ rí ìfúnra wọn, ẹ bá ṣàkíyèsí tán bá dòde, àfa wọn ò ju bàkárí bó ṣe ń kí àwọn àáfàá tó wà lórí ìjókòó ni wọ́n máa kí àwọn bàbá wọn kan tó ti kú látàyè ìgbà kan, látòrí Ṣéhù Ádámù tó ń jóná lọ́wọ́lọ́wọ́ àti bàbá oníranù ọ̀gbẹ́ni Ajánibélò tó kú ń jọ́ sí àjẹtí jẹrà báyìí, àti jóná kan egun báyìí, àyàfi ibi iwájú orí ẹ̀ tó dá apá iwájú orí tó dàbí àgbò tó ti kàn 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 kàn, ògbólógbòó àgbò tó ti gbó, àgbò tó ti di rú mọ́lẹ̀. Iwájú orí yẹn nìkan ni ò ní jóná. Iwájú orí, iwájú Akéwùgbà pàǹdà tó pera ẹ̀ ní Akéwùgbà Gold, Taofik ọmọ bàbá Akéwùgbẹ̀rú, bíwájú orí ẹ̀ ṣe dá apá yẹn, bẹ́ẹ̀ nìkan ni ò ní jóná. Ibẹ̀ yẹn nìkan ni ò ní jóná, ibẹ̀ yẹn nìkan. Tọ́wọ́n bá wá dóde, wọ́n wá máa júbà káàkiri. Ìwọ̀nba tá a wí lẹ́nìí, ẹ mú lò, ẹ má kọ̀kọ́ tí kò sí, ẹ máa ṣí àìtò yìí lógúnlógún, kẹ máa ṣí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ máa like, kẹ máa comment. Ọlọ́run ọba san wá lẹ́san rí. Gbogbo ẹ̀dá tó bá ní ilẹ̀ Yorùbá ń bí òun nú, kò ní kú sí ibi táṣọ ẹ wá o. Gbogbo ẹ̀dá tó bá ń gbèsùn mọ̀mí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n máa máa fojú ọwọ́ ṣiṣẹ́ báyìí, wọ́n máa fẹ̀yìn ọwọ́ dànù ni. Gbogbo ẹ̀dá tó bá ń ro ilẹ̀ Yorùbá sí láburú, yóò yàn kó ní tọmọtọmọ. Gbogbo ẹ̀dá tó bá ní ìṣe Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan Yorùbá lòun fẹ́ jí gbé, tóun fẹ́ kó wa lẹ́rú fún Lárúbáwá, ó máa yàgbẹ́ sára kú ni, ọ̀rọ̀ ò ní yéra ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá robi sí ilẹ̀ Yorùbá kò ní jèrè, ǹbárí ǹbárà ni ó ṣe kú, ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀, ó máa máa ṣe irú ayé kiri. Kò sírú òwò tó lè ṣe, kò ní rèrè ọjà jẹ, àwa ṣọ́ọ̀tì rẹpẹtẹ. Gbogbo ẹ̀dá tó bá fi Kùránì Aláwọ̀ Muhammadu Sáúdí kó wa lẹ́rú fún Lárúbáwá, ó máa yọ̀dín kú láyé ni. Irun adìyẹ máa wù lára ẹni, ọmọ àlè ló máa gbé fún un, kò ní jèrè láyé, kò ní jèrè lọ́run. Èyí tá a wí lé ní àrò àárọ̀ mọ́ àwa la máa wá, èyí la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.